Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni ẹ wà? Ẹ̀yin obìnrin, kí lẹ̀ ń pariwo fún gan? Mo ti sọ the same thing tá à ń sọ lórí ọ̀rọ̀ ìyàwó méjì, òun náà ni mo sọ fún yín pé mi ò ní pé kọkùnrin fẹ́ yàwó méjì, mi ì dẹ̀ ní kọkùnrin kó má fẹ́ yàwó méjì. Mo kàn ń sọ pé ká lè gba ká lè fúnra wa nírọ̀rùn ni. Òun náà ni the same thing mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ pé ọkùnrin tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ. Àwa gbogbo wa la mọ̀, àfi tá a bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Ìwọ obìnrin tó o bá ti la òbò ẹbí ọmọ fọkùnrin, mọ̀, fi ọpá ọkàn ẹ sí ọ̀nà kan pé o bímọ fúnra ẹ. Pa ọkàn ẹ sí ọ̀nà kan pé kó o tẹpá mọ́ṣẹ́ ẹ láti lè tọ́jú ọmọ ẹ. Má fọ sí pé ọkùnrin kan máa bẹ́ ẹ tọ́jú ọmọ. Tọkùnrin bá bẹ́ ẹ tọ́jú ọmọ, mọ̀ wípé bonus ni. Gbogbo alákúfẹ̀ kan mọ̀ wípé ọkùnrin tọ́jú ọmọ o, kò tọ́jú ọmọ o, ọkùnrin kó mú ọkùnrin mú gbogbo ìgbésí ayé ẹ̀ kó ná lórí ọmọ. Gbogbo wa la mọ̀ wípé ọmọ á mọ̀ ìyá ẹ̀ kó tó mọ bàbá ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ọmọ á mọ ìyá ẹ̀ kó tó mọ bàbá ẹ̀. Kò sí bọ́mọ ṣe lè tọ́, bí ọkùnrin ṣe lè tọ́jú ọmọ tó. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo wa la mọ̀ wípé ọkùnrin tí ò bá tọ́jú ọmọ wọn, ọkùnrin tọ́jú ọmọ tẹ́lẹ̀ gan, wọn ò tí ì jèrè ọmọ tó bí ìyá ọmọ ṣe máa jèrè ọmọ, kámbèlè tó ọkùnrin tí ò tọ́jú ọmọ. Gbogbo àfi tá a bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Gbogbo wa la mọ̀ wípé bọ́kùnrin bá tọ́jú ọmọ, kó ná gbogbo ìgbésí ayé ẹ̀ lórí ọmọ, ọmọ kan ò lè mọ bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ, àdàbí tó bá jẹ́ pé ọkùnrin yẹn gan mọ bàbá tiẹ̀ ju ìyá tiẹ̀ lọ. Àbí ẹ̀yin ò understand bí ilé ayé ṣe ń rò ni? Nígbà tó mọ̀ wípé tó tí nǹkan kan bá ṣẹlẹ̀, ọmọ ẹ ló máa tọ́jú ẹ̀, kí wá ní igbe àtẹkún tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin obìnrin máa ń sun pé wọn ò tọ́ wípé mi ní ká má sọ̀rọ̀ lórí ẹ̀. Kò sí obìnrin tí wọn bá tọ́jú ọmọ tí ò kí ń dùn. Yes, ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwa obìnrin, but ẹ má jẹ́ kí emotions wa kó máa override, kó take gbogbo sense of ká má máa fi lè máa ronú. Gbogbo wa la mọ̀ wípé kò sí iye ìtọ́jú tí ọkùnrin lè ṣe lórí ọmọ, ọmọ á kọ́kọ́ mọ ìyá ẹ̀ kó tó mọ bàbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ò dẹ̀ fẹ́ wà responsible ni wọ́n máa ń kò tí kìíní yìí. Wọ́n á máa sọ fún yín pé anyway, kò sí nǹkan tí mo lè ṣe lórí ọmọ, á kúkú mọ̀ ìyá ẹ̀ kó tó mọ bàbá ẹ̀. Lóòótọ́ dẹ̀ ni, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tá àwa ṣe kúkú akúkú mọ̀ páwa la máa jèrè ọmọ yẹn jù? Ká gbárùkù tọmọ, ká sán ṣòkòtò wa. A mọ̀ pé èpè méjì ló máa ń ja ọkùnrin tí ò tọ́jú ọmọ. Number one, wọn ò lè jèrè ọmọ. Number two, ọ̀pọ̀lọpọ̀ wọn, àìsàn ló máa fi ń kẹ́yìn ayé wọn. So kí wá ni àwa ń tọra wa fún? Àǹbọ̀dọ̀ ọkùnrin dẹ̀ tún tọ́jú ọmọ náà. Èèyàn ò lè gbàdúrà fóbìnrin pé kò ní jèrè ọmọ, torí ṣàṣà lobìnrin tí ò jèrè ọmọ. Ó tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, obìnrin á sì ọkùn ọmọ á sì tọ́jú òbí díẹ̀ ṣáá ni. Ó tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ, á sì tọ́jú ìyá ẹ̀. So àwọn ọkùnrin náà mọ̀. Ẹ má mi ní pé ká má rò ó, torí ó máa ń dùn obìnrin, àwọn máa ń dùn obìnrin o. Mo dẹ̀ mọ̀ pé obìnrin ò kì í súre, ọkàn obìnrin ò kì í súre fún ọkùnrin tí ò bá bá tọ́jú ọmọ, but yet a mọ̀ wípé àwa náà là ń jèrè àwọn ọmọ yìí jù. Ẹ jẹ́ ká kúrò kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Obìnrin ló ń jèrè ọmọ jù. Kọkùnrin forí ṣe, kó fọrùn ṣe, kó fẹpọ̀n ṣe, kó fokó ṣe, obìnrin ló ń jèrè ọmọ jù. So ọkùnrin tí ò bá dẹ̀ ṣe yẹn, ẹ jẹ́ àfilẹ̀ fọlọ́run. Ẹ má jẹ́ kí yẹn máa bà wá nújẹ́ débi pé àwa máa drag nǹkan tí ò ṣe yẹ kó drag. Ìmí àti ẹ̀ gbé lọ síbi tí ò yẹ kó gbé lọ, ìmí à sọ nǹkan tí ò yẹ kó sọ. Èmi ò ní kọkùnrin má tọ́jú ọmọ o, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àtọkùnrin tó tọ́jú ọmọ o, àtọkùnrin tí ò tọ́jú ọmọ o, ọmọ ò ní mọ bàbá kan ṣáájú ìyá ẹ̀. Ìyá lọmọ máa kọ́kọ́ mọ̀ kó tó mọ bàbá. So wọ́n tọ́jú ọmọ, wọn ò tọ́jú ọmọ, ọmọ ò ní tọ́jú bàbá, kò ní fi bàbá ẹ̀, kò ní fi ìyá ẹ̀ lẹ̀ kọ́kọ́ lọ tọ́jú bàbá ẹ̀, àdàbí tí ó bàbá bá fi ìyá tiẹ̀ lẹ̀ tọ́jú bàbá ẹ̀ náà ni. So ẹ má jẹ́ ká tanra wa. Kí ló dé ta fi máa ń sunkún káàkiri pé wọn ò tọ́jú ọmọ? Tó o bá ti bímọ, sán ṣòkòtò ẹ. Ìjọ́ tọmọ yẹn bá ti jáde nínú òbú ẹni, kò ti rò pé o bí fúnra ẹ ní, kò ti rò pé ọjọ́ alẹ́ ẹ ní, kò ti rò pé ọjọ́ ọ̀la ẹ ní, kò ti rò pé ẹ̀yìn ọ̀la ẹ ní. Kò anything tí ọkùnrin bá ṣe fún ẹ, jẹ́ kó jẹ́ bonus. Má gbé gbogbo ìgbésí ayé ẹ pé a man must do this, a man must do that, a man. Well, àwa kan ò rírú ẹ o. Àwọn kan ò rírú ẹ.
Àwọn kan ò rírú ẹ̀. Àwọn kan tiẹ̀ ní opportunity ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé wọn ò ní interest láti pé kọkùnrin ṣe fún wọn. Kọkùnrin tó lòun ṣe gan, wọn ti ṣe. Tọkùnrin bá ṣe, ó máa fi kún ni. Kí ló dé tí wò ó tó ra ẹ mọ́ irú àwọn ètò bẹ́ẹ̀ kó múṣẹ́ ẹ lókùnkúndùn? Kí ló dé tó ò lọ gbàárù? Kí ló dé tó ò lọ ta pure water? Kí ló dé tó ò lọ ṣe àwọn iṣẹ́ tó lè ṣe? Kí ló dé tó ò ṣe sán ṣòkòtò ẹ, kó sán ọ̀já ẹ? Torí pé o mọ̀ pé ìwọ lọmọ yẹn, ìwọ àsobìnrin lọmọ yẹn máa pàpà wúlò fún jù. Ó lè máa sọ, ó lè máa bí ẹ nínú, ó lè máa dùn ẹ́ bẹ́ẹ̀, má drag ẹ jù. Àdúrà tó máa gbà ní wípé ní ìgbà tó bá fẹ́ máa jẹ nǹkan ẹ̀gúsí tó fọwọ́ ẹ ṣẹ́, ọkùnrin tó bá fẹ́ kọ̀yìn àwọn ọmọ ẹ̀ sí ẹ, kọ́lọ́n kó fi kú òjijì pa á. Ní ìgbà tó bá máa fẹ́ sọ pé ó fẹ́ máa kéèrè iṣẹ́ ọwọ́ tó ṣe lórí àwọn ọmọ, ọkùnrin tó bá lóun fẹ́ jẹ níbi tí ò ti ṣe síjú ẹ lọ, àbí tó bá fẹ́ lóun fẹ́ òun fẹ́ máa sọ̀rọ̀ àlùfàǹṣá, òun fẹ́ máa kọ́ àwọn ọmọ ẹ̀ sí ẹ, àbó òun lọ ṣe nínú òògùn ni, òun lọ bá òògùn ni, òun lọ ṣe aláàfáà ni, kí Olúwa kó fi ẹ̀jẹ̀ ṣe ètùtù fún ilẹ̀. Àdúrà tó máa máa gbà nìyẹn. Ẹ má gbàgbé pé àwọn ọkùnrin kan wà gan tó jẹ́ pé àwọn nìkan ló ń dá ọmọ tọ́. Ńgbò bá diwájú, nítorí àṣẹ tí Ọlọ́run fi sí àárín ìyá àti bàbá àti ọmọ, ìgbò bá diwájú, àwọn ọmọ yẹn á pàpà lọ wáyà wọn. Kò wọ́pọ̀ nínú ọmọ tí obìnrin bá dátọ́ tó máa lọ wá bàbá, but kò sí ọmọ tí ọkùnrin dátọ́ tí ò ní padà lọ wá ìyá ẹ̀. Á padà béèrè ìyá ẹ̀, á padà wá ìyá ẹ̀. Tó bá jẹ́ ọkùnrin ló ṣẹ̀ sí, ó lè má padà lọ wá bàbá ẹ̀, bó ọmọ máa padà lọ wá ìyá ẹ̀ ni. Nígbà tá a mọ̀ yẹn, kí ló dé tá a gbárùkù ká tọ́ ọmọ wa tá a bá rọ́kùnrin bá wa tọ́? Kí ló dé tá a gbárùkù? Àwa lọmọ yìí máa padà wá tọ́jú. Tí ọkùnrin bá dátọ́ ọmọ, ọmọ sì máa padà lọ wá ìyá ẹ̀ rí. Ṣùgbọ́n tí ìyá bá dátọ́ ọmọ, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọmọ ò kí ń padà lọ wá bàbá ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ tó bá jẹ́ ọkùnrin náà ń dátọ́ ọmọ náà, tọkùnrin bá dátọ́ ọmọ, ọmọ máa padà lọ wá ìyá ẹ̀. So ìyá, ẹ má tanra yín. Tó o bá ti bímọ, tọkùnrin ò bá bẹ́ẹ̀ tọ́, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ ni kó mú ṣòkòtò ẹ, kó só, kó tú ọmọ elépo, kó tú ìgò epo ẹ fọ̀ dáadáa, kó gbá ọwọ́ mọ́ iṣẹ́ ẹ, kó di àwọn ọmọ ẹ mú, torí ìwọ ló máa padà jèrè àwọn ọmọ yẹn jù. Ńgbò bá yá gan, tó bá fẹ́ kó béèrè bàbá wọn ni, tó bá fẹ́ kó lọ wá bàbá wọn, tó bá kí n ṣe obìnrin tó jẹ́ kà nínú bet, tó bá jẹ́ ọkùnrin ló da tọ́, wọn kì í sábà, wọ́n máa lọ wá ìyá wọn bẹ̀. Tó bá jẹ́ wọ́n ló da tọ́ lóbìnrin, wọn sábà béèrè bàbá wọn. Àwọn ọkùnrin yìí dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé. Ilẹ̀ Danabix tí mo sọ fún yín, ilẹ̀ wọn tó wà ní Mòwe, níbi bíríìjì tí wọ́n ṣe ń ṣe yẹn, tó ilẹ̀ tó jẹ́ wípé àwọn ilẹ̀ tó ti grade, àwọn ilẹ̀ tí wọ́n pé sán kò dẹ̀ gbowó ẹni. Ẹ wo tí tèmi rèé, mo sọ fún yín, pépà tèmi rèé, ṣe ti rí 1 million láti èní tí mo bẹ̀rẹ̀ fún next 2 weeks, 1 million ní. After 2 weeks from now, ó máa di 1.5. Ilẹ̀ wọn tó wà ní Mòwe, tó wà ní Mòwe, Favour Estate, wọ́n ti gbé géètì sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ estate ni, kò ṣe kíní kan rà á kọ́ bẹ́ẹ̀ ṣe corner piece, kò dẹ̀ bẹ̀rẹ̀ ilé ẹ̀ ni o, kò sọ́mọ onílẹ̀, kò sẹ́nìtìn. Phase one, Favour Estate phase one, Mòwe Ìbàfò, Lagos, níbi bíríìjì tuntun yẹn ló wà, tó ti wà develop dáadáa, tún pé ò sí nínú igbó. Mòwe Ìbàdàn, Mòwe Ìbàfò, Lagos, Favour Estate, ₦1 million láti èní sí next 2 weeks. After 2 weeks, á di 1.5. Danabix Homes and Properties. Ẹ pè wọ́n sí orí +234 904 779 7352, +234 904 779 7352, àbí kẹ́ pè mí sórí +44 7404 7404851234, +44 7404851234. Ìwé tèmi rèé. Mo sọ fún yín pé tí ìwé mi ò bá dé, ìwé mi ló ti dé. Ìwé ilẹ̀ tèmi lélẹ́yìí, ó ní receipt ilẹ̀ mi rèé, allotment mi ní. Bó bá ti sanwó, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gba allotment ẹ̀. Ó ní Favour Estate phase one, wọ́n ti gbé géètì sí estate ní, àwọn èèyàn ti ń kọ́lé síbẹ̀. Mòwe Ìbàfò, níbi new bridge yẹn ni. Ẹ lè ra ilẹ̀ Danabix kẹ́ regret. Danabix nìkan ló lè ṣe é, Danabix nìkan ló lè ṣe. Ilẹ̀ wọn náà sì ń tà nìbàdàn.
+2349047797352, àbí kẹ́ pè mí sórí +447404851234. 1 million ní after 2 weeks, ó máa di 1.5. Mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn àánú ṣe mí. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra bèbè, bèbè máa dé ní next week. Mi ò fẹ́ sọ̀rọ̀ bèbè yẹn. Bèbè ṣì wà available. After next week, mi ní gbowó mọ́. Owó tí n bá ti gbà after next week, ó máa tún tó another month kẹ́ tó rí bèbè gbà. So lẹ́ni sí next week, ẹ sì lè sanwó. After next week, ó máa after one month lẹ máa rí bèbè gbà bọ̀. Bèbè tí ẹ̀yin tẹ́ ti sanwó tẹ́lẹ̀, ó máa dé ní next week lágbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀.